Sátánì ní í ṣèyàn, kì í ṣèṣù. Èṣù máa ń tún nǹkan ṣe ni. Èṣù ló jẹ́ ká mọ ọwọ́ ọ̀tún yàtọ̀ sí ọwọ́ òsì. Bólódùmarè ò bá rán wá, àbá gọ̀ ju nǹkan mi lọ. Ọ̀pọ̀lọpọ̀ ọba aládé wọn ò mọ túmọ̀ ìrùkẹ̀rẹ̀. Káwọn ò sá ti jù ú, ó tán. Bẹ́ẹ̀ ìrùkẹ̀rẹ̀ nítumọ̀. Ìrùkẹ̀rẹ̀ tó bá ti bá ọba wọ gbòòrò, ìrùkẹ̀rẹ̀ náà kì í padà kú sí ìgboro. Ìrùkẹ̀rẹ̀ náà máa padà wálé wá pàṣẹ ni. Kéèyàn mú ìrùkẹ̀rẹ̀ kó ṣe báyìí, ó ní ìtumọ̀. Ọ̀rọ̀ là ń sọ, ọ̀rọ̀ ni ìrùkẹ̀rẹ̀ ń sọ, kì í ṣe afẹ́fẹ́ yẹ̀yẹ̀. Téèyàn bá gbé ìrùkẹ̀rẹ̀ báyìí, Fásùgbà, ó ní n tó wí. Kéèyàn ó dorí ìrùkẹ̀rẹ̀ kodò, ọ̀rọ̀ ló sọ, ó ní n tí ń sọ. Ó ní adípẹ́pẹ́ mi wò ó, àpá kékeré lẹyẹ ọbàrìṣà, òjò balẹ̀ ta eruku sẹ́rù sẹ́rù sẹ́rù. Adífá fún ajé tí sọmọ wọn lóde Ìgọ̀tún. Ajé wèrè lọ yà lọ fi ń yàyàkuyà ká. Òòyà ajé wa yálé mi jókòó kí n filé olówó rẹ̀ hàn ọ́. Ajé jẹ́ kí n bá wọn làgbò bí okun ọjọ́, gbogbo yín lẹ́ẹ̀ bá wọn là. Ta ni èṣù? Ta gangan ni èṣù? Àwa gangan ni èṣù.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́ wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA herbs and shrub spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA herbs and shrub spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí, lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ, ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA herbs and shrub spices, olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn, látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA herbs and shrub spices. Ọlọ́run ló ń fún wa ṣe.
Yorùbá Gidi TV.
Sẹ́rẹ́ ní ṣoníyìí kò so ìràwọ̀ gàgà ní ṣoníyìí oṣù. Ẹ̀yin ọmọ adarí oorun, ẹ̀yin náà lẹ̀ ṣoníyìí wà. Àmọ̀rírì ìfẹ́ tí ẹ̀yin ogunlọ́gọ̀ olólùfẹ́ ìkànnì Yorùbá Gidi TV ní sí ìkànnì yìí àti ní sí èmi tí mò ń tọ́kùn ètò ń bẹ̀. Mo mọ rírì mọ yìí yín o. Ǹjẹ́ lórúkọ Olódùmarè, ọba tẹ́rẹ̀rẹ̀ kárí ayé, ọba tó lohun gbogbo níkàáwọ́, ọba agbójú agbójúgbójújú kágbó, ọba naninani tí iná jàǹdùkú ṣìnà lé wọn, ọba ọ̀rẹ́ni rẹ̀ ní tí rẹ mẹ̀kúnnù lẹ́kún, olúkangun tí kangun tí kangun má lágbára sọ alágbára dojo ni mò ń kí yín káàbọ̀ sórí ètò yìí. Ọlákúnlé Fásùgbà ló kọ́ mi. Lónìí á tún máa tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀ torí pé mo wà pẹ̀lú Ọbarìṣà nílùú Ìrágbìjí. Kábíyèsí o.
Mo Mo kí gbogbo yín lágbàáyé, ẹ kú ọjọ́ méjì jọ mẹ́ta gbogbo àgbáyé o. Àdúrà yín á gbà, ọ̀rọ̀ yín á dayọ̀, ọ̀rọ̀ yín ò ní dàrú. Olódùmarè á gbọ́ tiyín, ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣẹ bẹ́ẹ̀. Orúkọ mi ò yí padà. Orúkọ mi ni Ọba Dókítà Àgẹ̀sìnjáwé Ifá, onírùngbọ̀n oògùn, olúayé, ọba ògbóni ayé funfun àgbáyé, ọba àṣà fún gbogbo àgbáyé, ọba rìsà fún gbogbo àgbáyé, bàbá àlùbáríkà fún gbogbo àgbáyé, ajíbólódùmarè sọ̀rọ̀ fún gbogbo àgbáyé, ẹni tí Olódùmarè ń gbà fún, kí Olódùmarè kó má kọ̀ fún mi.
Àmín àṣẹ bàbá.
Gbogbo etí tí ń gbọ́ mi fún tòní.
Ẹ ṣeun púpọ̀.
Àti gbogbo ojú tí ń wò mí.
Àmín àṣẹ.
Àti gbogbo ẹnu tó yanu tó ṣe àṣẹ. Ẹ wò, Olódùmarè ò ní kọ̀ fẹ́yìn náà.
Ẹ ṣeun púpọ̀ bàbá. Nígbà táwọn bàbá aláwo tí wọ́n bá kífá tàbí tí wọ́n ń pèsè Ifá, wọ́n wá bá dórí pé àdíá fún Ọ̀rúnmìlà nígbà tí ń tìkọ́lé ọ̀run bọ̀ wálé ayé, àdíá fún wọ́n sì máa pé Ọ̀rúnmìlà ní bàbá Ifá. Ta wá ní ń dífá fún Ọ̀rúnmìlà?
Ọ̀kàrè. Àkàyè rẹ̀ ìmọ̀ ní agbára o. Fásùgbà.
Kábíyèsí bàbá.
Ọ̀kàrè. Wọn a máa dífá f'Ọ̀rúnmìlà. Àtùpà kan ò ríran títí, kò ríran rí di ara rẹ̀. Bọ́rúnmìlà bá débì kan tó dé ọ̀dọ̀ babaláwo kan, àní ẹyẹ ńlọ́wọ́ kan bòwò. Èyí ò ní pé ẹ bá ń dífá, ẹyẹ mi lọ́wọ́ kan bòwò, mo fẹ́ dífá. Ìtumọ̀ àdífá fún Ọ̀rúnmìlà, àdífá fún Ọ̀rúnmìlà tó ń gbọ́. Ọ̀rúnmìlà náà ń dífá lórí ọ̀rọ̀ ara rẹ̀. Ó rí wípé wọ́n ní bóni ti rí, ọ̀la ìrí bẹ́ẹ̀, àmú babaláwo tí ń dífá ọ̀rọ̀ ọ̀run. Nígbà wáṣẹ̀ lọ́rọ̀ ọ̀run, ní ìsìn ojoojúmọ́ ni, torí bóni ti rí, ọ̀la ìrí bẹ́ẹ̀. Tọ̀, Ọ̀rúnmìlà náà máa lọ lé àwọn ọmọ rẹ̀ tí ó lọ rèé wò wọ́n. Ọ̀rúnmìlà náà máa lọ rèé bá àwọn ọ̀rẹ́ rẹ̀ lálejò. Ọ̀rúnmìlà náà a máa lọ tí ó ṣàwo lọ. Bó bá bá babaláwo ń bẹ̀, kò ní sọ pé òun gbọ́n tán, òun mọ̀ tán. Yóò ní wọn yẹ̀ ń lọ́wọ́ kan bòwò kí wọn bó ń dífá. Wọn bá dífá f'Ọ̀rúnmìlà. Èyí tó bá jẹ mẹ́bọ, wọn ò rù. Èyí tó bá jọ mẹ́tùtù, wọn ò tù ú. Ìtumọ̀ àdífá f'Ọ̀rúnmìlà nígbà tí ń tí kọ̀lé ọ̀run bọ̀ wá kọ̀lé ayé, èèyàn bẹ́ẹ̀. Àdífá f'Ọ̀rúnmìlà ó tún yàtọ̀ sí àwọn ló ṣe fá fún Ọ̀rúnmìlà. Ìmọ̀ bọ́yọ̀ tẹ̀lé mi náà ni.
Mo wà pẹ̀lú yín bàbá, àgbọ́yé. Àgbọ́yé.
Àwọn ló ṣe fá fún Ọ̀rúnmìlà. Ó ṣeé ṣe kì í ṣe gbogbo ẹ̀ náà ni Ọ̀rúnmìlà rí ààyè. Ọ̀gbọ́n tí a ní ẹni tó mọ̀ yìí ò mọ̀ yìí. Adífá fún Ọ̀rúnmìlà tó fi kọ́fá lọ́wọ́ amósùn ọmọ rẹ̀ tó kọ́ nífá. Tó bá wá jẹ má kí wọn ó ṣe fá lórí rẹ̀, Ọ̀rúnmìlà ò ní sọ pé òun gbọ́n tán, òun mọ̀ tán, wọn ó ṣe fáwọn. Ibi kí wọn ó ṣe fá f'Ọ̀rúnmìlà ní tí wọn bá fún Ọ̀rúnmìlà pé bàbá ẹ lò yìí, ẹ ṣe báyìí, ẹ ṣe yìí báyìí, ẹ mú yìí báyìí, àwọn ló ṣe fá f'Ọ̀rúnmìlà nù. Sọmọ pé wọ́n ṣe fá f'Ọ̀rúnmìlà ó yàtọ̀ sí wọ́n dífá fún Ọ̀rúnmìlà.
Àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn bí wọ́n bá gbọ́ èṣù, ẹ̀yà wọn á sì la gàràgà. Èṣù mọ́ ṣe mí, Má ṣe nìkankan. Wọ́n á tún máa pe ìkan ní Sàtánì. Yóò wù wá kẹ́ ẹ ṣàlàyé ìdí ẹ̀ tẹ́ṣù fi lágbára tó bẹ́ẹ̀ tó fi máa ń pa àwọn èèyàn láyà, àti pé ṣé èṣù yìí náà ni Sàtánì?
Ọ̀kàrẹ̀.
Ẹ ṣeun.
Ó yàtọ̀ síra wọn. Èṣù yàtọ̀ sí Sàtánì. Àwọn tó ti pa àrùn ni
tó dirun yìí.
Ẹ̀yin ló dirun yìí ìní a fi máa sọ pé àrùn níyàwó ikú, ikú ńlọkọ àrùn. Ọ̀rí ẹrù tó ń wò lọ́wọ́ rẹ̀ yìí, inú ọbẹ̀ ni ó kó ọ̀pọ̀lọpọ̀ àrùn sí. Ẹni bá wá fẹ́ àrùn, ibẹ̀ ni ó ti mọ̀ fún. Ọ̀tọ̀ ni kú, ọ̀tọ̀ ni àrùn, ọ̀tọ̀ ni èṣù. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta wọ́n yàtọ̀ síra wọn, ṣùgbọ́n mẹ́tẹ̀ẹ̀ta yìí wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀ ni.
Èṣù ń bá kú rìn ni.
Bí èṣù ò bá bá ikú rìn, ikú ò lè rí èèyàn pa. Bí èṣù ò bá bá àrùn ṣe, àrùn ò lè rí èèyàn ṣe. Ìdí nìyí tí wọ́n fi mú èṣù mọ́ra. Bó ṣe rí nu.
Èṣù láláwọ̀ méjì hùn.
Èṣù nu. Bí tẹ̀yìn ó bá da, ọ̀dọ̀ èṣù ni ó ti wá. Èṣù yìí ba nǹkan jẹ́, Sàtánì ní máa ba nǹkan jẹ́. Ẹ wò ó, èṣù tẹ́ ń wò ó, Olódùmarè ló ṣàlẹ́sà, ó wá fi ṣe gbákejì ara rẹ̀. Kì í ṣe gbogbo rẹ̀ náà mo lè máa lọ, kì í ṣe gbogbo rẹ̀ náà mo lè máa yọjú sí. Olódùmarè wà lókè ọ̀run, èṣù wà ní ìsàlẹ̀. Èṣù lolódùmarè rán fún wa sí wa gẹ́gẹ́ bí òjíṣẹ́, gẹ́gẹ́ bí ìránṣẹ́. Àwọn kan wà ní èṣù ó ṣàìgbọrọ̀ sólódùmarè, Olódùmarè wá bínú sí sójú wa ni. Ìdán bàbá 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 ọ máa gbọ́ bí mo ṣe ń sọ. Ìdán bàbá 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 wa ìdán ti dáyé ń gbà náà. Nígbà ọ̀run àtayé bẹ̀rẹ̀, Olódùmarè àtèṣù ní àjọ mọ bó ṣe bẹ̀rẹ̀. Sàtánì ọ̀tọ̀, èṣù ọ̀tọ̀. Ṣùgbọ́n wọn ò mọ ìyàtọ̀ àwọn méjèèjì. Wọn ní èṣù má ṣe mí o, má ṣe ẹnìkankan, tàbí èṣù má ṣe mí o, lọ́ọ̀rẹ́ sọ̀tá mi o. Irọ́, Sàtánì ní í ṣèyàn, kì í ṣèṣù. Èṣù máa ń tún nǹkan ṣe ni. Wọ́n wá ní èṣù ṣàìgbọrọ̀ sólódùmarè lọ́gàngàn abo tọ̀. Bí ò bá ṣèṣù, a ò lè dá Olódùmarè mọ̀. Èṣù ló jẹ́ àmọ̀ yàtọ̀ láàrin èṣù àtolódùmarè.
Bí ibo?
Ọ̀kárẹ̀. Tí ò bá sí èṣù, èṣù ní ń jíṣẹ́ fọlódùmarè. Ìránṣẹ́ Olódùmarè ni èṣù jẹ́, ló fi ṣe gbákejì ara rẹ̀. Ẹ rí i pé nígbà wáṣẹ̀, Olódùmarè máa rán èṣù níṣẹ́. Olódùmarè ló ṣàlẹ́sà, torí Olódùmarè jẹ́ ẹni tó tẹríba fún èṣù, nítorí èṣù jẹ́ ẹni tó tẹríba fún Olódùmarè púpọ̀. Kì í wojú Olódùmarè bólódùmarè bá rán níṣẹ́. Òun là ń pè ní ayára bí àṣá. Níbi Olódùmarè bá rán, yóò lọ bẹ̀, yóò tètè lọ, yóò tètè lọ. Ní a fi máa sọ pé èṣù ayára bí àṣá. Tọ́ èṣù ló jẹ́ ká mọ ọwọ́ ọ̀tún yàtọ̀ sí ọwọ́ òsì. Bólódùmarè ò bá rán wá, àbá gọ̀ ju nǹkan mi lọ. Torí inú òkùnkùn ni gbogbo wa wà.
Èṣù ló jẹ́ kí ojú wa ó là, ló jẹ́ ká mọ̀ pé Olódùmarè ń bẹ. Wá wo gbogbo àwọn mọ́sálásí tẹ́ ẹ bá rí nínú ayé ìpátá tí wọ́n ti ń jọ́sìn fún Olódùmarè, tí wọ́n ti ń kírun, Èṣù ti kírun níbẹ̀ rí. Èṣù lẹni àkọ́kọ́ tó kọ́kọ́ kírun níbẹ̀ rí. Ìní mọ́sálásí fi hù bẹ́ẹ̀, kì í ṣàdédé hù. Tọ̀ ká wá wo gbogbo ṣọ́ọ̀ṣì tí ń bẹ lórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, Èṣù ti jọ́sìn níbẹ̀ rí. Tẹ́sù ò bá jọ́sìn níbẹ̀ rí, wọn ò ní gbé ṣọ́ọ̀ṣì kalẹ̀ níbẹ̀. Àmọ́ kínní wọn ò yí ọ̀pọ̀lọpọ̀. Ta ni Èṣù? Ta gangan ni Èṣù? Àwa gangan ni Èṣù.
Àwọn èèyàn.
Àwa èèyàn ni.
Èèyàn lèṣù.
Àwa là á máa bà tọmọnìkejì jẹ́. Ọ̀dà, ńbo lèṣù wà?
Àwọn kan ní onílé oríta ni.
Ó mà ṣe o, oríta kọ́ lèṣù gbé, ìmọ̀ wa jẹbọ lóríta ni, ní oríta.
Ṣùgbọ́n náà ń pè ní Láàróyè ẹ̀bọra.
Ọ̀kárẹ̀.
Tí jẹ́ látọ̀pá.
Tí jẹ́ látọ̀pá. Àwọn aláìmọ̀kan wà ní ẹ̀bọra burúkú tí jẹ́ látọ̀pá. Irọ́. Èṣù láàróyè àròpó, ẹ̀bọra kúkúrú, ẹ̀bọra kúkúrú tí jẹ́ látọ̀pá. Òun lẹni tí Olódùmarè dá tó jẹ́ èèyàn kúkúrú tí ò dàgbà, kò ga sókè, èèyàn kúkúrú ni. Láàlú òkìrí òkò, àwọn ẹlòmíín wà lógiri òkò, ògiri ilé ni aláṣẹ. Òkìrí òkò ìmọ̀ kiri òkò kí ni ní a fi ní èṣù ò ní sọ̀kò mọ́ wa. Kì í sògiri òkò, láàlú òkìrí òkò, àjọngọlọ ọkùnrin ogun ń lọ nínú ẹ̀pà, àtàrí rẹ̀ hàn fírífírí. Wọ́n ní ọpẹ́lọpẹ́ gíga tí Bàbá ga mélòó gan lẹ̀ pa.
bàbá ga. Mọ̀ kúrú pọ̀ lóòótọ́.
Fírífírí làtàrí rẹ̀ hàn toró ní àṣọ lórí. Ọ̀dà àlésù ọ̀dà èṣù òṣìyàn ọ̀fẹ́ lówó, bọ́ọ̀ bá bẹ èṣù lọ́wẹ̀, owó òun ò lè ṣeé ṣe, ọ̀ọ́lì ní.
Gbogbo ẹni tí ń lówó náà kọ́ ní ń bẹ èṣù lọ́wẹ̀.
Gbogbo wọn ni, gbogbo wọn pátá, torí èṣù ló lówó. Olódùmarè ní sọ owó kalẹ̀, èṣù ní wọ́n á ń pín. Èṣù ló lówó, èṣù ní ó pín fún yàn. Bí a bá wá sọ̀nà kí èṣù ó pínwó fún wa, a lè rówó, a lè rí ṣe. Èṣù ní ó pín. Ó dà, ẹlẹ́sù ṣàìgbọrọ̀ sólódùmarè, sójú wa ló ṣe, sójú àwọn bàbá wa ni. Ó dà, àgbọ́ ó ṣàìgbọrọ̀. Ṣé àwa là á pe èṣù kalẹ̀, táwa á pe Olódùmarè náà kalẹ̀ pé ó yá, ẹ̀yin méjèèjì ẹ jókòó, afẹ́ báyìí ń parí ìjà tí ń bẹ láàrin yín. Òṣùpá lé ẹni ògún, ẹni ọwọ́ rẹ̀ bá tó kó lọ rè tún ṣe.
Wọ́n á wá máa pé bí nǹkan bá ṣẹlẹ̀, wọ́n ní iṣẹ́ èṣù lélẹ́yìí o, àwọn nǹkan tó bá burú burú tó ṣẹlẹ̀.
Níbi tí wọ́n ti ń ṣe mistake nù, Ọlọ́run ní í ṣe gbogbo nǹkan. Àkókò tí aburú kan bá ṣẹlẹ̀ sẹ́nìkan, wọ́n pè èṣù ni, Wọn ò ní sọ pé àmúwọ́ Ọlọ́run ni mọ́. Ṣùgbọ́n àwọn tí wọn bá ní làákàyè dáadáa, wọn ni àmúwọ́ Ọlọ́run ni, ẹ jẹ́ jẹ́ àgbàfọ̀ lọ́hùn. Máa gbọ́, èyí ti rí tí wọn ò sọ pé àmúwọ́ Ọlọ́run máa fàmúwá èṣù. Ó dà, ọgbóúnjẹ kalẹ̀, ó jẹun, èṣù mú ọ lọ́wọ́ pé ọmọ jẹun o. Ọ̀fi mumi, èṣù pé ọ gbọ́dọ̀ mumi o. Ó ṣe gbogbo tó yẹ, èṣù pé ọmọ ṣe é. Àwa jẹun tán, àwa bọ́ títì, àwa rí tirẹ́là tí ń bọ̀, àwa la fẹ́ dán ikú wò. Ṣéṣù náà ló ti lọ títì. Gbàtéèyàn náwó yàfùnyàfùn kò dáko èṣù. Gbàkókò bá wá tó, a máa pèsù. Ẹ má bá wọn bú èṣù o. Bọ́ ọ bá ti bá wọn bú èṣù, ọ ti bú Olódùmarè, torí ara iṣẹ́ Olódùmarè ní èṣù wà. Bó bá sì jẹ́ wípé àárín Olódùmarè àti èṣù ò bá gún, Olódùmarè ó ti pa èṣù rẹ́, a ò ní gbọ́ mọ́. Ṣùgbọ́n Olódùmarè ló mọ bó ṣe tó nǹkan rẹ̀, ẹ fi ilẹ̀ bẹ́ẹ̀.
Kristẹni gbà pé gbogbo ẹni bá ń ṣe bí láyé, bó bá kọ̀ tí ò bá jáwọ́, ọ̀run àpáàdì ní lọ. Àwọn Mùsùlùmí pẹ̀lú tí Kùránì sọ, wọ́n gbà pé bí èèyàn bá ń ṣìkà tí ò sì jáwọ́, iná Jáànámọ̀ ni ó jorun. Ṣé Yorùbá náà gbàgbọ́ àwọn baba ńlá wa kó tó di pé ẹ̀sìn Mùsùlùmí àti Kristẹni dé, ṣé wọ́n gbàgbọ́ pé ibìkan wà tí ẹ̀dá ń lọ lẹ́yìn ikú?
Ọ̀kàrẹ̀. Ọ̀run àpáàdì, ọ̀run àpáàdì, ọ̀gangan bolówà.
Ẹnìkan ò mọ̀.
Ọ̀run àpáàdì, àwọn kan wọn á máa tanra wọn, wọn á ní ọ̀run rere rèé, ọ̀run àpáàdì rèé. Olódùmarè ò ní jẹ́ àmọ̀nà ibì kankan nù méjèèjì. Gbogbo wa là ń gbàdúrà kárọ̀run rere wọ̀, a sì fẹ́ kú débi pàṣọ pa lọ ọ̀run rere ọ̀hún. Dọ́kísàn oríta wo lọ́run àpáàdì àtọ̀run rere, ìbò ni a ti pín yà? Ẹ wò ó, kò sí ti ń jẹ́ ọ̀run àpáàdì. Ó ti dèèyàn mélòó tó lọ ọ̀run tó bọ̀ tó níbi tọ́nà ọ̀run àpáàdì wà rí.
Àti rí àwọn tán dákú rí, tán padà dé tán ní,
Ọ̀run mòru.
kéèyàn ṣe dáadáa o. Gbénga Adébóyè ńgbà tó kú, ó fi kọrin.
Èèkú ó wọ kómà ni, ó wọ kómà, ẹ ló wọ kómà, kò mẹ́má, ó wọ kómà. Ṣùgbọ́n gbà tó já, Olódùmarè dá ẹ̀mí padà sí ara rẹ̀. Yẹn a máa wọ kómà, bókù ó bá kú, yóò kọ́kọ́ wọ kómà náà. Bó bá jẹ́ pé ètí Olódùmarè ó dá padà, Olódùmarè ó dá padà. Àti ìrí arúgbó arúgbó gba ìgbà yìí tó sì kú, tí ẹ ń ṣènáwó rẹ̀ pé bàbá kú, tó sì tún jí dìde. Kómà ló wọ̀, ó kú kẹ̀ à èkó, ó wọ kómà. Àkókò tó wá wọ kómà, àwọn ìrìn àjò kan wà tí ń rìn lọ, tí ń rìn lọ, ìrìn àwọn ìrìn àjò kan lọ. Inú ìrìn àjò tí ń rìn lọ ló fi padà.
Ó wá kọrin, ó ní mo rí babaláwo ní paradíṣe, mo rí pásítọ̀ tó ń jóná o. Ó kọnu rẹ̀.
Inú ìrìn àjò tí ń rìn, ọmọ pé ó dà ní ìsìn kéèyàn ò sùn kí lè tó mọ èèyàn máa rìnrìn àjò Bẹ́ẹ̀ ni.
tí ó lálàá.
Làwọn míì fi mọ̀ pé àwọn lálàá ń rìnrìn àjò nínú ẹ̀mí. Ó dà ọtí rẹ̀ tó lóun lálàá tó sì jí táàgùn sì bò ó.
A máa wáyé bẹ́ẹ̀.
Ìrìn àjò kan ní rìn, ń ja àwọn ogun kan, ń rìn àwọn ìrìn kan, ìrìn àwọn ìrìn àjò kan ní rìn nígbà náà. Bọ́yọ̀ wá ṣẹ́gun tàbí ò ṣẹ́gun ńlá àgùn tẹ́ ẹ rí wọn. Bó náà bá wá jí, àyà rẹ̀ ó wà já, torí ibi tó rìn lọ ní agbára púpọ̀. À pé ọ̀run kan ń bẹ níbì kan, irọ́ o, àti ayé ni ìdájọ́ ti dé bá ni. Nígbà tá à ń bọ̀ láti ìkọ̀lé ọ̀run, tá à ń bọ̀ wá sí ìkọ̀lé ayé, ó nírú àwọn nǹkan tá a dán wò, ó nírú àwọn nǹkan tá a jẹ́jẹ́ pé bá a bá délé ayé à á ṣe é, adélé ayé tán à ṣe mọ́. Ẹ̀tẹ̀ la filẹ̀ là ń pa làpálàpá. Sotiye bọ́ ọba ti rẹ́ ń tó kú, kì í ṣe pé yóò padà wá mọ́ o, ń lọ bòmíì ni. Béèyàn bá kú, ń lọ síbò ìlú míì ní ń lọ. Àjàjà bá kókó rẹ̀ ò bá tí ì tó, kò ní kú ládùúgbò àbí wọn bá lé ọtí ìríbi tó kù ti kú tó sì bímọ lẹ̀. Ó bímọ polówó, ọmọ kékeré, ó sì bí lẹ̀, ó sì kú. Èèyàn lóbìnrin, ó sì kú. Àwọn fámìlì sì gbé ọmọ náà, ibi wọn bá tẹ̀ sí, yóò sì tún máa fún ọmọ náà ní ọmú. Ọ̀pọ̀lọpọ̀ ó wà á débẹ̀, wọ́n rí ọmú lẹ́nu ọmọ, ńbo ló ti rí ọmú. Ṣùgbọ́n àwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan wà tí ò yé wọn, inú òkùnkùn ní gbogbo ayé wà, àfi k'Olódùmarè ò sí wa lójú.
Ẹ ṣeun púpọ̀.
Téèyàn bá ń tọ́ ayé dáadáa, tó mọ ọ̀nà ayé tọ̀, yóò mọ̀ pé nǹkan ń bẹ. Bó ṣe rí nu, kì í ṣe pé ọ̀run àpá níbo níbo lọ̀run àpáàdì ọ̀hún wà. Mo rí ẹni tó jẹ́ wípé ó dẹ́ṣẹ̀ títí, Olódùmarè ò sì fi bí léèrè. Àmọ́ ńgbà tó yá, sọmọ pé àwọn àgbàfẹ́ wọn ní bí òkínní bí òkínní làárọ̀ ká. Njọ́ tó bá tó bí ọkọ rọ, njọ́ náà lè yàn kẹsàn-án rẹ̀. Ẹni tá à ń wí sì kẹsàn, Olódùmarè sì ṣe ìdájọ́, ọkọ̀ sì gé sí méjì.
Kábíyèsí.
Ìdájọ́ kan tó jù bá ń lọ, ẹni náà padà kú.
Ọba rìṣà, kí ni ìtumọ̀ ẹ̀? Kò yé ọ̀pọ̀lọpọ̀ míì, àti pé wọ́n wò pé ṣé ọba òrìṣà ni? Ṣé wọ́n fìyàn jẹ ọba òrìṣà ni? Àbí bò ló ti jẹ́?
Ọ̀kàrẹ̀.
Ẹ ṣeun bàbá.
Ìbéèrè ńlá lọ béèrè. Ká tó pèèyàn ní ọba rìṣà, ó ti ní tó gbèsè nínú ayé. Ká tó lè pèèyàn ní ọba rìṣà, ó ti nírú ìpín tóun àti òrìṣà ní. Ká tó lè pèèyàn ní ọba rìṣà, ọ̀nà mà ti jìn nínú ayé gan. Ọba òrìṣà ni, ọba òrìṣà ńlá sọ di ọba rìṣà, ọba rìṣà, ọba òrìṣà. Tọ́ èmi ni mo máa ń tórìṣà ń jẹ, èmi ni mo máa ń tórìṣà ń gbà, èmi ni mò ń gbé òrìṣà kalẹ̀. Ọwọ́ mi méjèèjì lèmi fi gbé e kalẹ̀ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ làákàyè tó Olódùmarè bùn mi. Ọba òrìṣà àfimíjẹ ni, kì í ṣe pé mò ń ṣàdédé jẹ. Bí wọn ò bá fìyàn jẹ oyè, kò lè ṣàdédé pera rẹ̀ ní olóyè. Bí wọn ò bá sì fìyàn jọba, ìròpó lè ṣeé ṣe kéèyàn lọ rèé ra dé lọ́jà kó wá gbé sórí ó pòun ọba ńgbòrí ò máa ta.
Ẹ ẹ bó ṣe rí nu. Ọba òrìṣà ni èmi, gbogbo òrìṣà tí ń bẹ lágbàáyé pátá, èmi ni ọba wọn.
Tí wọ́n sì fi yín jẹ ọba.
Ní agbára Olódùmarè.
Ó dáa bàbá. Kí là yàtọ̀ sí àwọn òrìṣà bí Ògún, bí Ọya, Ọbàtálá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn nǹkan wo ló ṣeé ṣe kó jẹ́ òrìṣà táwọn èèyàn ò sì mọ̀?
Ah, nǹkan pọ̀ nínú ayé. Òrìṣà tá a gbé kalẹ̀ nìkan tàbí tí Olódùmarè dá làwọn èèyàn ń fojú wò. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló jẹ́ òrìṣà. Tọ̀, ìyá tó bí ni òrìṣà ni, bàbá tó bí ni òrìṣà ni. Tọ̀, ọ wá rí àwọn tí wọ́n ti lọ, tí wọ́n ti jẹ́ ọ̀pọ̀lọpọ̀ àgbàlagbà tí wọ́n ti lọ, òrìṣà ni wọ́n. Ká má wàá lọ sí gbogbo bẹ̀rù. Àwa gangan òrìṣà ni wá.
Àwọn èèyàn.
Bẹ́ẹ̀ ni.
Àtọmọdé àtàgbàlagbà.
Bẹ́ẹ̀ ni.
Àtọkùnrin àtobìnrin.
Kò sẹ́ni náà nínú ayé tí ò sí òòṣà lára rẹ̀.
Òòṣà ń bẹ lára àwọn èèyàn.
Tó èmi èbó. Kò sí pé ẹnìkan wà tí ò sí òòṣà lára rẹ̀. Ọ̀ní ìsáwò.
Ẹ já wò.
Ọ̀kàrí. Wojú wa tó ń wò yìí, òòṣà ni.
Lọ́nà wo bàbá?
Èèyàn á ṣe pé ojú, wọ́n pe ojú, olórúkọ tí jẹ́ ojú ní orúkọ tí jẹ́ olórúkọ òòṣà tiẹ̀. Imú ní tiẹ̀, etí ó ní tiẹ̀, ẹnu ó ní tiẹ̀. Wòmí, ọ̀rí pẹ́pẹ́yẹ tó ń wò. A máa fọ̀ǹtẹ́lẹ̀ bí èèyàn, a máa kọ kékeré nke bí àkùkọ. Ọ̀rọ̀ ni wọ́n sọ sí ọmọ létí rẹ̀ ní ọjọ́ kìíní. Pẹ́pẹ́yẹ ò padà gbọ́ nǹkan kan mọ́. Wọ́n sọ̀rọ̀ sí létí, kò gbọ́dọ̀ fọmọ nínú ayé. Ìdí rèé tí pẹ́pẹ́yẹ fi máa ń yanu pàkà bíi kò fọhùn, kò ní lè fọhùn. Ọ̀rọ̀ ló gbọ́. Tọ̀, ẹsẹ̀ wa tó ń wò yìí, òòṣà ni. Wo ìka wa tó ń wò yìí, tí sí ọ̀pọ̀lọpọ̀ ọmọ tí ń ṣẹlẹ̀ nínú ayé, èèyàn á máa nàka sí ẹlòmíì lójú, ojú wọn ó sì fọ́.
Àwọn ìka míì tó lágbára nù o, kì í ṣèkà lásán mọ́ o.
Ọ̀wárí ìka wa tó ń wò yìí, márààrún yìí, olórúkọ tí jẹ́.
Ó sì ní ìtumọ̀ tiẹ̀.
Bẹ́ẹ̀ ni. Tí ẹlòmíì bá nà nínàkúnà tí ò bá máa nà, ayé a máa fi àkàndùn dá. Àti àwọn bá jẹ́ onímọ̀, ntí ń wíwèé ó máa yàn tí làákàyè wọ́n sì kún. Tí èèyàn bá ní alágbára lòun tó na ọwọ́ wá tó fi gbàyàn, ayé a máa sọ pé kọ́wọ́ òun má jọ̀wọ́ mọ́, wọ́n sì fi lóbùtù dá.
Olódùmarè.
Torí olórúkọ tí wọ́n ó pè é. Ọ̀wá rí orí, olórúkọ tiẹ̀. Èèyàn a máa dé fìlà sí orí tí wọ́n sì pe orí wọn.
Olódùmarè.
Ẹ wọ́n ó pè é, wọ́n ó pe orí wọn, orí wọn sì pín. Yóò pín mọ́ fìlà téèyàn bá dé.
Àwọn agbára kan nù.
Ó dáa, Fásùgbà jẹ́ mú ọ wọnú ayé kan lọ.
Kábíyèsí.
Ìfun wa tó ń wò yìí òòṣà ni. Ọtí ìríbi tí wọ́n ti ta ìfun èèyàn ní kókó rí.
Ọlọ́mọdé àrí.
Àṣẹ Èdùmàrè, Olódùmarè kò mọ̀ jẹ́ àrí náà ni. Wọ́n á máa ta ìfun ní kókó. Ìfun lórúkọ tí jẹ́ akáwéréké lórúkọ tá à ń pè ìfun. Kò sí ti ń bẹ lára ẹni tí ò jẹ́ òòṣà. Wọ́n á máa sọ pé kẹ́lòmíì ò kú, okó rẹ̀ ò sì kú, kò ní fi ṣe nǹkan kan mọ́. Wọ́n á máa lẹ lòmíì, wọ́n á máa lẹ ojú ara rẹ̀ pa. Wọ́n lẹ ojú ara obìnrin míì pa. Àbí ìwọ mọ̀ wípé bí ọkùnrin ṣe ní ìpá ní ẹ̀pọ̀n náà lobìnrin náà ní ìpábò.
Iṣẹ́ ayé tó nù o.
Ọ̀rọ̀ pọ̀, àdúrà wọ́n gbà.
Àṣẹ.
Olódùmarè ó gbọ́ tiwa.
Àṣẹ.
Ayé ọ rí i pé màá máa sọ̀rọ̀ kan, màláyé ò ní fi san ara wa dè wá.
Àmì àṣẹ.
Bó ṣe rí nu.
Ayé ò ṣe fojú, ayé ò ṣe fojú di, torí àwọn èèyàn nínú ayé yìí náà ni wọ́n ń ṣàmúlò gbogbo àwọn ẹ̀yà ara wọ̀nyí tẹ́ ẹ pè lóòṣà yìí láti fi nani tàbí láti fi rẹni. Kédùmarè ọba aláàánú kó máa ṣọ́ wa nínú ẹ̀. Ìyẹn ṣíjú wa sí pé agbára ń bẹ nínú àwọn nǹkan tí Èdùmàrè ṣẹ̀dá sí wa lára.
Agbára wà nú ayé, agbára ń bẹ lára wa, a máa lòjúra wa lọ ni.
Ká wá ti rí àwọn ìyẹn bọ́ sórí àwọn nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ ò tún mọ̀ nípa bí ìrùkẹ̀rẹ̀ tẹ ní lọ́wọ́ yìí. Àwọn kan jẹ́ ó di mọ̀ pé a máa ń fojú lásán wò bí ìrù ẹṣin, pé ṣùgbọ́n ó kọjá kéèyàn kan wò bí ìrù ẹṣin. Torí a ti rí àwọn èèyàn míì bí wọ́n ó ṣe máa mú dání, bí wọ́n ó ṣe máa fi wọ́n ní gbogbo ẹ̀ ló ní ìtumọ̀ tọ́pọ̀ ò sì mọ̀. Ṣé ẹ lè là wá lóye lórí ẹ̀?
Ọ̀kàrí làákàyè rẹ̀ ò ní bàjẹ́.
Àṣẹ bàbá.
Fásùgbà.
Bàbá.
Ìrùkẹ̀rẹ̀ tó ń wò yìí òòṣà ni o.
Òòṣà ìrùkẹ̀rẹ̀.
Àbọ̀ tiẹ̀ mọ̀. Òòṣà ni ìrùkẹ̀rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọba aládé wọn ò máa túmọ̀ ìrùkẹ̀rẹ̀. Káwọn òòṣà ti jù ú, ó tán. Bẹ́ẹ̀ ìrùkẹ̀rẹ̀ nítumọ̀. Ìrùkẹ̀rẹ̀ tó bá ti bá ọba wọ gbòòrò, ìrùkẹ̀rẹ̀ náà kì í padà kú sí ìgboro. Ìrùkẹ̀rẹ̀ náà máa padà wálé wá pàṣẹ ni. Ìnìtumọ̀ àṣẹ tí à ń lo ìrùkẹ̀rẹ̀ fún. Bá a bá na ìrùkẹ̀rẹ̀ sí ìyàn, ó ní ìtumọ̀.
Pápá ìrùkẹ̀rẹ̀ tọba.
Kọ́ba ó na ìrùkẹ̀rẹ̀ sí ìyàn kó fi máa fọ̀hún. Ń gégùn ní ó nà bán, ó nà bán sí, ó nà bán sí, wọ́n fi ń gégùn fún.
Ìyẹn ti kúrò ní ìrù ẹṣin lásán.
Ọgbọ́n tí mo wí ni pé ìrùkẹ̀rẹ̀ tó bá ti bá ọba wọ ìgboro,
Àkíkà.
níbi tí wọ́n ti lọ rèé tẹ ọba ní ìgboro ní pèbí. Ìrùkẹ̀rẹ̀ náà kì í kú sígboro, yóò padà wálé máa pàṣẹ ni.
Ó ti dòòṣà.
Ó ti di òòṣà.
Àkíkà.
Wòmẹ́, béèyàn bá mú ìrùkẹ̀rẹ̀ tó bá ṣe báyìí, ọ̀rọ̀ ní ń sọ, ń wúre, kó má fọ̀n lásán, ó kàn máa ṣe báyìí fáwọn èèyàn kéèyàn máa rẹ́rìn, ń wúre fún àwọn èèyàn nù. Kéèyàn mú ìrùkẹ̀rẹ̀ kó ṣe báyìí, ó nítumọ̀. Kéèyàn mú ìrùkẹ̀rẹ̀ kó ṣe báyìí, ó ní ìtumọ̀, ọ̀rọ̀ là ń sọ.
Ọ̀rọ̀ nìrùkẹ̀rẹ̀ ń sọ, kì í ṣe afẹ́fẹ́ yẹ̀yẹ̀. Káwá wípé èèyàn pàdé ìrùkẹ̀rẹ̀ dà tó na òdì ìrùkẹ̀rẹ̀, ìdí ìrùkẹ̀rẹ̀ tó nà síyàn, tó wá fi ẹnu bà á. Ẹ má jẹ́ á sọ̀rọ̀ púpọ̀ lórí rẹ̀, ọba mi lè máa fi ṣe ìkà.
Àṣírí wà ní díẹ̀.
Àṣírí tó pọ̀ ní bẹ́ǹdì ìrùkẹ̀rẹ̀. Téèyàn bá gbé ìrùkẹ̀rẹ̀ báyìí, Fásùgbà ó ní n tó wí. Kéèyàn ó dorí ìrùkẹ̀rẹ̀ kodò, ọ̀rọ̀ ló sọ, ó ní n tí ń sọ. Ọ̀rọ̀ pọ̀ ń bẹ pẹ̀lú ìrùkẹ̀rẹ̀, ẹni òòṣà ni, ó sì rí nu.
Pé ọ̀pọ̀ nǹkan míì tá a máa ń fojú rí náà tàbí tá a kàn máa wò bíi pé ó kàn ṣáà wà ṣá, kò wà ṣá, wọ́n ní àwọn ìtumọ̀ àti iṣẹ́ tí wọ́n ń jẹ́.
Ó ṣe rí nu.
Léyìí tó sì jẹ́ pé nínú àwọn ètò míì tá ó ṣe, a ó túbọ̀ fọ́ funfun. Tó bàbá, wọ́n á máa pòwe pé orí yéye ní mògún ta ìṣẹ́ ló pọ̀. Nínú àwọn ètò wa, àìmọye àwọn èèyàn tí wọ́n ti jẹ níyà, tí wọ́n ti jìyà ìmọ̀dílọ́gbà ẹ̀wọ̀n. Nígbà bá wa wò lọ wò bọ̀ láàrí pé wọn ò tiẹ̀ mọ̀ nǹkan kan nípa ìyà tí wọ́n jẹ. Bóyá àwọn kan kàn lo agbára lé wọn lórí ni, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kí ni ìwòye yín nípa èyí? Ṣó ní tí fa sọ nípa arú ẹ̀ àti pé ọgbọ́n àgbà yín, ẹ fi tún jẹ́ ká tún nímọ̀ sí nípa ẹ̀.
Ọ̀kàrẹ̀.
Ẹ ṣeun bàbá.
Tí wọ́n bá ní orí yéye ní mògún, àmọ́ tí ìpín àìṣẹ̀ ló pọ̀. Ẹni tí a máa pàrú òwe níbi tí irú òwe bẹ́ẹ̀ ti ṣẹlẹ̀, níbi a ti máa lo agbára lérè ẹni lórí ni.
Olódùmarè.
Ẹlòmíì wọ́n lo agbára lé lórí, tí ò ṣe wọn ló ṣe, wọ́n parọ́ mọ́. Ẹlòmíì bóyá kò má rógà, ṣùgbọ́n tí ò rẹ́ni gbà, ó lè jìyà ìmọ̀dí kó lọ sọ́gbà ẹ̀wọ̀n. Ẹlòmíì bóyá wọn parọ́ mọ́. Ọ̀pọ̀lọpọ̀ adájọ́ náà ó yẹ káà náà máa ṣèwádìí ọ̀rọ̀ kí wọ́n tó dá ẹjọ́. Ẹnìkan ò lè rojọ́ ẹ̀bi mọ́ra rẹ̀, ààrẹ náà ni ó máa rò. Ṣùgbọ́n bá a bá tún fojú wò ó, ẹjọ́ tí ń bẹ nílé ẹjọ́ pọ̀, ìwádìí mélòó ni wọ́n fẹ́ ṣe? Ntí wọ́n bá gbé wá bá wọn náà ni. Ó rí bẹ́ẹ̀ o, kò rí bẹ́ẹ̀ o, ntí wọ́n bá gbé wá bá wọn náà wọ́n ó dà á. Bẹ́ẹ̀ ká sì ṣèwádìí fínífíní, ó ṣe pàtàkì, eléyìí òfin ní jẹ̀bi Olódùmarè. Kì í ṣe gbogbo èèyàn náà lèèyàn fìyà jẹ, gbogbo ọ̀pẹ̀ kọ́ ló nígbà gùn, gbogbo èèyàn kọ́ lèèyàn máa fìyà jẹ. Ẹlòmíì ò ṣe fìyà jẹ o. Olódùmarè ń gbọ́, ẹlòmíì ò ṣe fìyà jẹ. Béèyàn bá fìyà jẹ ẹlòmíì lọ́nà àìtọ́, wéréwéré wàràwàrà náà ni Olódùmarè fi dájọ́. Tọ́ ọ wà á rí i pé nígbà wáṣẹ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba wà ní eléyìí ṣẹ̀, ẹ lọ rè bẹ́ orí rẹ̀ sídìí ògùn bàbá mi. Wọn ò ṣèwádìí, ó ṣeé ṣe kí wọ́n parọ́ mọ́. Mo ti rẹ́ni tí wọ́n parọ́ mọ́ tí wọ́n ní àwọn ká mọ́nú yàrá ìyàwó ọba. Wọ́n gbé ọ̀rọ̀ pa, ó dọ̀dọ̀ ọba. Èyí tọ́ba ó fi ṣe sùúrù, ọba ò ṣe sùúrù, ó ṣinú bí, ó ṣinú bí. Ó yẹ ká máa ṣèwádìí ká tó bínú. Ó yẹ ká máa ṣèwádìí Ká tó lu agbára àṣìlò. Àgbà máa rí kùn kó ọ̀rọ̀ sí ni. Àgbà ẹ tètè bínú. Ibẹ̀ ni Ifá kan ti sọ̀rọ̀ pé inú bíbí ń rán ọ níṣẹ́. Ẹ̀dọ̀ fùfú ń ò bẹ̀ ọ́ lọ́wẹ̀. Adífáforí adẹ́tù abìwà pẹ̀lẹ́ tí sáyà Àgbọnnìrègún. Ìdí nì tí ò fi yẹ kéèyàn máa bínú. Ìbínú ò dá nǹkan fún ni. Ìwà pẹ̀lẹ́ sùúrù ni bàbá ìwà. Ọ̀rí àgbà tó bá ti ní sùúrù, ohun gbogbo ló ní.
Ẹ ṣeun púpọ̀.
Wọ́n máa sọ̀rọ̀ kan. Wọ́n á ní má rorò, má rorò, má rorò, má rorò, àgbà tó rorò ikú yànjọ́, má rorò.
Ẹ ṣeun púpọ̀ Ọbarìṣà, torí àsìkò tí ò bá wa ṣọ̀rẹ́, ẹ wá fi wúre káàdì ètò ńlẹ̀.
Ọ̀kàrí. Gbogbo etí tí ń gbọ́ mi fún tòní àti gbogbo ojú tí ń wò mí, ẹ ò ní jẹ̀kúrò, ayé ò ní mú yín, ayé ò ní dé ìmọ́lẹ̀ bí ẹran, ayé ò ní mú imú ìkànnì yín. Ègún ni o, àpèta ni o, àpèta ojú oorun ni o, àpèta inú ayé ni o, ọ̀rọ̀ òdì sísọ sí ni ni o, àfọ̀ṣẹ ni o, èpè ni o, Olódùmarè ó rè kúrò lórí gbogbo yín. Ni àwọn àgbàfẹ́ wọ́n sọ̀rọ̀ kan. Wọ́n ní ajá dúdú okú máa gbé àríkí, àgbò dúdú okú máa gbé àríyọ̀, àgbà dúdú okú máa lódò apẹ̀rán. Adífá fún Ọ̀rúnmìlà, Ifá ọ̀pẹ̀rán àdúgbò jẹ́. Wọ́n fi ṣépè màrúnlé, wọ́n fi ṣépè màrúnà, wọ́n fi ṣépè màrún bí iṣu. Ègún kì í múná kó má lè jóni, èpè kan kì í já ilẹ̀ lẹ̀. Awere pèpè kó pa gbogbo ègún, òun òpè orí tèmi dànù. Awere pèpè yóò pa tìyín náà gbogbo ojú tí ń wò mí lónìí. Ẹ wà rówó ná, ẹ rí tajé ṣe, ẹ rọ̀ láfi lògbà, ẹ nígbà rí nínú ayé. Owó ò ní wọ́n yín, ibi ò ní bá yín nígbà kọ̀ọ̀kan, ẹ ò ní wówó tì, owó náà ò ní wá yín tì, ẹ ò ní wọ́lá tì, ọlá náà ò ní wá yín tì, ẹ ò ní wá ire tì, ire ò ní wá yín tì. Olódùmarè ó fi ire ńlá wá yín rí. Ànàmúnitọ̀gà bọ́gà bá nawọ́ máa kànrí ajé rẹ̀ ni Olódùmarè ó jẹ́ kẹ́ ẹ tamú. Ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣẹ bẹ́ẹ̀, torí Ifá kan ló sọ̀rọ̀ kan. Ó ní adípẹ́pẹ́ mi wò ó, àpá kékeré lẹyẹ ọbàrìṣà, òjò balẹ̀ ta eruku sẹ́rù sẹ́rù sẹ́rù. Adífá fún ajé tí sọmọ wọn lóde Ìgọ̀tún. Ajé wèrè lọ yà lọ fi ń yàyàkuyà ká. Òye ajé wa yálé mi jókòó kí n filé olówó rẹ̀ hàn ọ́. Ajé jẹ́ kí n bá wọn là gbòò bí okùn ọjọ́, gbogbo yín lẹ́ẹ̀ bá wọn là. Ajé kò rí mi kó fọ́ mọ́, ìyẹ̀rẹ̀ òsùn òsì máa fa ò fọ́hùn. Gbogbo yín lẹ́ẹ̀ rò wó ná, ẹ ràjé ná, ẹ rí bá ti ṣe, ẹ rọ̀ náà gbogbo. Ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣẹ̀ bẹ́ẹ̀. Asọ́sẹ́ni tó Lódùmarè, Olódùmarè kì í sọ tiẹ̀ kò mọ́ sẹ̀ tìmọ́lá lámọ̀ gámọ̀ mọ́ tí ni wo àgbò mọ́rí. Ohun tí ẹ̀wí ayé bá wí nílé ayé ńlẹ̀gbọ̀rún gbà, kẹlẹ́mbì ò lápá, kẹlẹ́mbì ò lẹ́sẹ̀, mọ́tí ní mọ́gìrì. Bá kéke bá ké gidigbo olùgbọ̀rọ̀ àgbà. Èyí tí mo fẹnu mi sọ fún gbogbo yín lọ́jọ́ tòní, ó dìre fún gbogbo yín. Ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣẹ bẹ́ẹ̀.
Ẹ ṣeun púpọ̀ o fún ìfẹ́ tí ẹni tí wa tẹ́ fi ń wo ìkànnì wa ní gbogbo ìgbà. Kò ní jù bá ń lọ fún àsìkò yìí. Ọlákúnlé Fásùgbà ló kọ mi fún ìkànnì Yorùbá Gidi TV. Ire o.
Top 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 Farm Foods, àwọn oúnjẹ tiwantiwa aṣara lóore.
Top
Farm Foods ń ṣara lóore. Yam flour, ìyẹ̀fun iṣu gidi, unripe plantain flour, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ àgbagbà, beans flour, èrè gbẹrẹfun, rice flour, ìrẹsì oníyẹ̀fun tá a fi ń ro túwó, yellow pap, ògì pupa onígbẹrẹfun, gàrí Ìjẹ̀bú tó kan dáadáa, tó fi dórí smoked catfish, ẹja àrọ̀ gbígbẹ. Lábẹ́ ìmọ́tótó ni Top Farm ṣe gbogbo ẹ̀. Ó sì ṣe déédéé ibikíbi lágbàáyé ló níwọ̀n jí wọn 1 kg, 2 kg, 5 kg. Top Farm Foods, wọ́n wuyì, wọ́n gbayì, tuntun tí òun tẹ NAFDAC lára wọn. Bẹ́ẹ̀ sì ni 100% natural la ṣe gbogbo ẹ̀ jáde láti iléeṣẹ́ Top Farm Foods tó kalẹ̀ sí Industrial Development Center, IDC, Ìbẹ̀ṣẹ̀ Road, Ìkòròdú, Lagos, Nàìjíríà. Àwọn alágbàtà jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà tó fi dórí àwọn African stores, ilé ìtajà oúnjẹ ilẹ̀ wa lókè òkun. Ẹ pè 07062166771 tàbí 08027210222. Website www.tff.com.ng. Top Farm Foods, think food, think us.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé, bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lẹ́kẹ̀tìntẹ́, àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà ó mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear kọ̀ǹténà yín jáde fún yín. Bó ṣe kọ̀ǹténà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà, product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tẹ́ ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480 àti 09129074004. Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Gbogbo wa ní Yorùbá Gidi mòrè o.
Lórúkọ èmi Ọlákúnlé Fásùgbà àti gbogbo àwa tá à ń ṣiṣẹ́ papọ̀ níkànnì Yorùbá Gidi TV ń dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pé ẹ ṣeun o fún àtìlẹ́yìn yín tá a fi wọ 80,000 subscribers. Kì í mọ̀ ṣeré, àdúpẹ́.
Ọlákúnlé mo dé, ọmọ yín ti dé. Gbogbo ọmọ Yorùbá, ẹ ṣeun púpọ̀. Ìfẹ́ tí ẹ ní ga mo more o, ìfẹ́ tí ẹ ní ga mo more. Ẹ̀yin ṣálọ́ Ọlọ́run lò fún wa lórí ìkànnì wa Yorùbá Gidi.
Gbogbo ìlà kí ibi tẹ́tí mọ́ owó kò máa ní tán bẹ̀. Àánú Ọlọ́run kò ní fi yín sílẹ̀. Ẹ ṣeun púpọ̀, ẹ ṣeun gan. Ẹ̀yin tí Amẹ́ríkà, ẹ̀yin tí London, ẹ̀yin tí Canada, ẹ̀yin tí Germany, gbogbo diaspora, ẹ ṣeun gan. Bàbá.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé. Níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin, Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà, ibẹ̀ lẹ́wà yìí. Máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.